Rí o fẹ́ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rí o fẹ́ni tó lóye, ọ̀rọ̀ rí o fẹ́ni tó ní làákàyè tó náà tó fẹ́ kọ́gbọ́n nù tá a mú wáyé. Kí ló dé tí àìnítẹ́lọ́rùn báyé rẹ̀ jẹ́ rí náà? Ìwọ gangan, kí ló dé tó ò nítẹ́lọ́rùn? Ọkọ ọlọ́kọ ni máa ń wùn ẹ́, aya aláya ni máa ń wùn ẹ́, aṣọ aláṣọ ni máa ń wùn ẹ́, ilé onílé ni máa ń wùn ẹ́, mọ́tò onímọ́tò ni máa ń wùn ẹ́. Àfi kó o gbé tọ̀dọ̀ tiẹ̀ lẹ̀ kó máa lọ yá tẹlòmíì. Kí ló ṣe ẹ́ gan rí náà? Kí ló dé táì nítẹ́lọ́rùn tún táyé rẹ ṣe? Ọ̀rẹ́ rẹ so, ìwọ náà ó so. Ó wulẹ̀ bàdíjẹ́ ni. Ọ̀rẹ́ rẹ ra mọ́tò, ó kọ́lé, ìwọ náà fẹ́ kọ́rú ẹ̀, ó wulẹ̀ jalè ni. Ẹni tí ò bá ti fẹ́ gbóòórùn kóòrùn kó má jẹ̀jẹ̀kújẹ. Tó bá ti jẹ̀jẹ̀kújẹ yóò soso kíso. Tó bá ti soso kíso, òun fúnra rẹ̀ náà ni ó kọ́kọ́ gbóòórùn kóòrùn. Má wọ̀ wọn tó wà lókè mọ́. Gbọ́rọ̀ Anabi Muhammad. Anabi ní unzuru ila man asfala minkum wala tanzuru ila man fawqakum wa huwa ajidaru an la tasdaru ni'matallahi alaykum. Anabi ní ẹ máa wo àwọn tí wọ́n wà lókè, ẹ máa wo àwọn tẹ́yìn náà jù lọ tó já sí pé dédé ààyè ibi tẹ́ wà àwọn náà ń bẹ lọ́hùn fún. Oúnjẹ tẹ́yìn náà jẹ, àwọn náà fẹ́ jẹrú ẹ̀. Aṣọ tẹ́ ń wọ̀, wọn náà fẹ́ wọrú ẹ̀. Má wo Ronaldo, má wo Messi, má wo Wizkid, má wo Davido, má wo wípé èèyàn kan ti nímọ̀ jù ẹ́ lọ. Ààyè ibi tí wọ́n náà wà yẹn, àkọlé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí wọ́n náà bá maintain ààyè ibi tó wà yẹn, kò sí ohun tó fẹ́, ọlá tó fẹ́ ní tò ní padà ní. Ọ̀rọ̀ rí o fẹ́ ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rí o fẹ́ ni tó lóye, ọ̀rọ̀ rí o fẹ́ ni tó ní làákàyè tó náà fẹ́ kọ́gbọ́n náà rà Ànábì wa Muhammad. Salam aleikum.